Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I want to flex, I want the best. I want to carry my love away. One nation, Regina, I'm my woman, woman. I want the best. I want to carry my love away. One nation, Bímbọ́, Ọ̀dẹ́wù, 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 yẹ Dr. Biola, Ọ̀dẹ́wù, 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 yẹ Regina Chukwu, Ọ̀dẹ́wù, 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 yẹ Ọ̀dẹ́wù, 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 yẹ Ọ̀dẹ́wù. Ṣèyí lórí ìṣòro ọ̀tá ẹ̀dá ẹ̀ lọ́dọ̀. Ṣèyí ọ̀tá ò ní àkọ́kọ́. Akóyọ̀wá tó kan lẹ́sẹ̀. Yóò sè ọ̀nà ìbáyìí. Tamúrẹ́dẹ́ ìbáyìí. Tamúrẹ́dẹ́. Ṣèyí lórí ìṣòro ọ̀tá ẹ̀dá ẹ̀ lọ́dọ̀. Ọ̀tá ò ní àkọ́kọ́. Akóyọ̀wá ní ọkọ̀ lẹ́sẹ̀. Ọ̀nà ìbáyìí. Tamúrẹ́dẹ́ ìbáyìí. Tamúrẹ́dẹ́. Tuntun bí ọ̀rọ̀ mi tàtà yìí ọlọ́lá. Ayọ̀sẹ̀ ọlọ́lá yẹ mọ́ bá ròde.
Ẹ bá mi sọ́jú ẹ̀. Símọ́símọ́ Chief Mrs. Modúpẹ́ Òjó. Aláṣẹ ẹ̀kọ́ mi ra gbogbo Ìkẹjà pátápátá. Ẹ bá mi tọ́jú àwọn tó sọ. Abíọ́lá. Ṣèyí. Abíọ́lá.
Ọlájà. Regina Chukwu.
Dr. Biola. Dr. Biola ló ní Ọlọ́run tó dá mi lò. Ènìyàn àròlé èèyàn ìbá wà bí Ọlọ́run. Wọ́n ìbá kẹ́kọ̀ọ́ tó wà. Wọ́n ìbá ṣayé bá ṣe fẹ́. Wọ́n ìbá torí ẹlẹ́kọ̀ọ́. Agbára ìbá pa wọ́n bí ọtí. Wọ́n ìbá kọjú ìjà sọ́lọ́run. Ènìyàn àròlé ẹ má kú ìyàwó.
Wọ́n ò rí nǹkan kan.
Wọ́n ti rí nǹkan kan. Ọ̀tún Abíọ́lá, yọkọ̀bọ̀. Wọ́n ò rí nǹkan kan. Wọ́n ti rí nǹkan kan.
Wọ́n ń sínú tí ẹ̀.
Wọ́n ti rí nǹkan kan. Wọ́n ò rí nǹkan kan. Wọ́n ti rí nǹkan kan. Dr. Abíọ́lá. Wọ́n ti rí nǹkan kan. Wọ́n rí nǹkan kan. Wọ́n ti rí nǹkan
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.